Kí ló ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín Fẹ́mi Adébáyọ̀, bàbá rẹ̀ àti Àáfàá Sheikh Ahmad Labib? Kí ló ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín àwọn mẹ́tẹ̀ẹ̀ta o? Ọ̀rọ̀ yìí kò yé wa mọ́, ọ̀rọ̀ yìí ó ti dojú sú wa báyìí. Kí ló ṣẹlẹ̀ tí àáfàá yìí tí ó fi ń lépa Fẹ́mi Adébáyọ̀ kiri? Ó ń lépa rẹ̀ gidi gan, tó jẹ́ wípé àwọn èèyàn wọ́n ti dìde sí i. Ọ̀rọ̀ yìí kò yé wa mọ́, ọ̀rọ̀ yìí ó sọ sí lẹ́nu, ó tún buyọ̀ sí i. Kí là á ti pè yí sí? Kí ló ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín àwọn méjèèjì? Ǹjẹ́ ẹ rò wípé ó yẹ kí bàbá Fẹ́mi Adébáyọ̀ kó ti interfere sí ọ̀rọ̀ yìí, tàbí ó dáa bí ó kàn ṣe silent báyìí? Kò yé wa mọ́ o, kò yé wa mọ́. A kò mọ̀ nǹkan tí Fẹ́mi Adébáyọ̀ tó ṣe sí i. Ṣùgbọ́n o, tí ẹ bá wá nǹkan fìdílé, tí ẹ fi ara balẹ̀, a máa sọ gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín àáfàá Sheikh Ahmad Labib, tí ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín àwọn méjèèjì, òun pẹ̀lú Fẹ́mi Adébáyọ̀. A máa sọ gbogbo rẹ̀ fún yín nínú ìròyìn lónìí. Ìròyìn nípa Fẹ́mi Adébáyọ̀, bàbá rẹ̀ àti àáfàá Sheikh Labib, òun la mú wá fún yín lénìí. Ẹ máa bá wa ká lọ kẹ́ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọ̀pẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wò yìí níbikíbi tẹ́ bá ti ń wò wá, nílé lóko lẹ́yìn odi. Lónìí, ìròyìn jẹ́ kó yé wa wípé àáfàá Sheikh Labib Ahmad ó ti gbé e lọ sí orí ìtàkùn ayélujára rẹ̀ Instagram. Ó ti lọ sọ wípé ó ní Fẹ́mi Adébáyọ̀ tí ó bá ti ń rìn kó máa wẹ̀yìn rẹ̀ wò, torí pé òun tẹ̀lé lẹ́yìn. Ó ní arákùnrin yìí, ó ní kí nìdí tí ó fi máa lọ fi ìjáàbù jalè, àti wípé o nínú fíìmù ni o. Ó ti sọ pé àti wípé o, kí nìdí tí Fẹ́mi Adébáyọ̀ yóò ṣe máa fi trophy, yóò ṣe máa polówó trophy fún company trophy? Kí wọ́n ní kí nìdí tó fi ń ṣe bẹ́ẹ̀ o? Ẹ ṣáà mọ̀ wípé Fẹ́mi Adébáyọ̀ ambassador trophy ni. Ọ̀rọ̀ yìí kò yé wa mọ́. Kí ni ẹ rò pé ó máa padà ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ yìí? Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Rí lójú gbogbo wa máa rí. Ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.